Mo kónílé, mo ká àlejò kí n tó wọlé o. Mo ká ọmọ kékeré, mo ká àgbàlagbà, mi ò máa fojú dẹnìkan. Mo júbà lọ́wọ́ Ọlọ́run ọba, ọba àkọ́dá ayé, ọba aṣẹ̀dá ọ̀run, ọba tó fún mi lẹ́nu tí mo fi ń sọ̀rọ̀, ọba tó fún yín létí tẹ́ fi ń gbóhùn ẹnu mi. Mo ní lágbára Elédùmarè, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹnu tí mo fi ń sọ̀rọ̀ ò dẹ̀ nìkan. Olúwabùkúnmi mà ti dé o, ọmọ wọn nílé Fáwíbẹ̀ lára ìlú Ifẹ̀. Mo ti ṣèbà fọ́mọ kékeré, mo ti ṣèbà fàgbàlagbà o. Mo ti kí Ọlọ́run ọba, ọba àkọ́dá ayé. Mo ní bẹ́ẹ̀ kọ́ ló bá jùbà ilẹ̀, ilẹ̀ á lanu fún. Mo ṣèbà màmá mi, Àyànjọkẹ́, abiyamọ tòótọ́. Alóríṣà bí ìyá ò máa sí láyé o. Kí ni n bá jẹ́ gbàgbé ìyá tó bí mi lọ́mọ? Ọjọ́ ìyá febi sùn ló pọ̀ lórí ọmọ. Ìyá làbá gẹ̀, ìyá làbá máa kẹ́, ìyá mi Àjíkẹ́, ìyá mi Àtọ́kẹ́. Mo ní tó bá ní kí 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 ta ló ń kí ẹ, máa bá mi dá wọn lóhùn wípé màmá mi ni. A ní màmá mi ọ̀kan ṣoṣo láàárín ẹgbẹ́ ni. Ń ṣe bí ìyá ò lè dàbí, ń ṣe bí yèyé fún ò lè dàbí yèyé tó bí ni lọ́mọ. Gbogbo abiyamọ tó ń gbóhùn ẹnu mi, mo ní wọn ò máa ní mú ròyìn ìbànújẹ́ tọ̀ yín wá o. Lágbára Elédùmarè ẹ ó jẹun ọmọ. Àní eku ń pèsè fún màmá tirẹ̀. Ẹyẹ ń pèsè fún màmá tirẹ̀. Gbáwo lèmi ó pèsè fún màmá mi o.